Kókó sà.
Ẹ ṣeun bàbá, ẹ bá wa dá sí sà.
Na àkọ́kọ́ bí a máa ti bẹ̀rẹ̀ ni wípé ẹ jẹ́ ká máa sọ òdodo fún ara wa, ká má máa fi irọ́ kankan sí i. Tá a bá ti ń fi irọ́ sí i, àní Ọlọ́run á jẹ́ ká dé ilẹ̀ ìlérí. Ká má máa fi irọ́ sí i. Àkọ́kọ́ màá tọrọ àforíjì lọ́wọ́ iléeṣẹ́ Aláròyé. Iléeṣẹ́ Aláròyé fúnra rẹ̀ kò fẹ́ẹ̀ ṣe dáadáa tó. Iléeṣẹ́ Aláròyé tó ń ṣe wípé òun fẹ́ òun ń ṣe ti ìṣọ̀kan ọmọ Yorùbá kò fẹ́ẹ̀ ṣe tó. Àbòsí wà lọ́rọ̀ Aláròyé. Ṣẹ́rí ohun tẹ́ play lẹ́ẹ̀kan yẹn, àbòsí wà ń bẹ̀, apology o.
Ok, mo ń gbádùn yín.
Aláròyé.
Mo ń gbádùn yín sà.
Àbúkọ́ bàbá bọ̀rọ̀ yẹn dáadáa. Ṣẹ́rí Yorùbá, ìran tí Ọlọ́run ṣe wá, ìran tó mọ̀ ọ̀rọ̀ gbọ́, tó mọ̀ ọ̀rọ̀ sọ ni wá. Báláròyé ṣe gbé ọ̀rọ̀ yẹn àti fẹ́ni tó bá mọ ọ̀rọ̀ gbọ́ dáadáa àti mọ ibi tí Aláròyé ń ta ọfà sí. Ó ń tọ́fà sí ìkan ni. Láti January ọdún yìí àti rí ọ̀rọ̀ táláròyé ti gbé jáde jẹ́ pé ó fi ń ṣe ẹ̀gàn Bọ́lá Ahmed Tinubu ni. Àtẹ̀tí rí èyí tó ti ṣe tó fẹ́ ọgbọ́ngbọ́n fi ń sọ̀pọ́tì bàbá Ọ̀ṣínbàjò ni. Aláròyé, gbogbo tó bá ń ṣe, tá bá ń wò, tá bá fojú inú wò, ó máa against Tinubu ni lásìkò yìí. So àwa lè sọ pé tẹ play yẹn, Tinubu l'Aláròyé fọgbọ́n ta fà á sí. Ìyẹn ni. Èkejì bẹ́ẹ̀ ni wípé àwọn tó wà ní iléeṣẹ́ Aláròyé, bóyá àwọn náà gan, apology fún wọn, bóyá àwọn gan wọn ò ka ìtàn dáadáa àbí wọn ò mọ bó ṣe analyse ọ̀rọ̀ dáadáa. Ṣe rí ohun táláròyé ń sọ, ó á ṣe é ṣe, ó ń tòótọ́ o, ó dáa kí Yorùbá náà ká ní ẹgbẹ́ òṣèlú títí wa ń tòótọ́, ó dáa, ó dáa púpọ̀. Ṣùgbọ́n ẹ̀yin àgbàlá ní pé aṣọ àgbàlá máa ń wọ̀ fún ìgbà. Mi ò wí yẹn pa dáadáa. Ẹ̀wí á ti yé yín.
Mo ń gbádùn yín.
Ṣé nǹkan táwọn Aláròyé sọ yẹn, ó máa ṣe é ṣe ìyẹn tó bá já sí wípé àyè wà ní regional level, tá a wà ní regional, tí a ní southern region, northern region, eastern region ló lè wúlò ní àbá yẹn lè wúlò. Àmọ́ nísìnyí a ti wà ní federation, àbá yẹn ò lè wọlé mọ́. Ṣeré àléébù tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n bí wọ́n ṣe ṣe dáadáa tó wọ́n ṣe gbogbo àáyìn wọn di ọ̀la, á máa yìn Awólọ́wọ̀ ni. Àmọ́ àwọn náà wá wọ́n wá wọ́n ní àléébù díẹ̀. Àléébù yẹn òun ni Bọ́lá Ahmed Tinubu ló fẹ́ dí. Bàbá ńgbà tó bá wà, bàbá ò fẹ́ bá ìran Haúsá ṣe tò rárá rárá, kò fẹ́ bá wọn tò.
Ìyẹn bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀.
Bàbá Awólọ́wọ̀ kò fẹ́ bá ìran Haúsá tò rárá rárá rárá, kò gba títí wọn. Kò dẹ̀ sí bí nígbà tí ò gba títí wọn, ẹ dẹ̀ fẹ́ ṣe ààrẹ gbogbogbò. Mélòó ni àwa tá wà nílẹ̀ Yorùbá? Mélòó làwa tá wà nílẹ̀ Yíbò àti ilẹ̀ Haúsá? Ọ̀rọ̀ ìbò yìí, ọ̀rọ̀ nọ́mbà ni. Àwa tiwa àpọ̀, àwọn tí wọ́n pọ̀, àwọn tiwa kan tí wọ́n fẹ́ sọ́ngbà míì, à fẹ́ máa bu ẹnu àtẹ, à fẹ́ máa criticize pé wọn ò pọ̀, ipò wọn pọ̀ ní virgin land ni. Irọ́ ni o, wọ́n pọ̀. Èmi gbé ní Kánò rí dáadáa. Haúsá pọ̀, wọ́n pọ̀ bí eṣúṣú. Kò dé sí bá ṣe fẹ́ ṣe. Nígbà tí Awólọ́wọ̀ bá wọn ṣe ni kò ṣe lè rí ààrẹ yẹn jẹ. Kánú bá wọn ṣe ni tani Ṣàgàrí sí Awólọ́wọ̀. Àwọn gbà tó bá wọn ṣe ìgbà yẹn, gbogbo àìlébù tí Awólọ́wọ̀ níyẹn, òun ni bàbá Bọ́lá Ahmed Tinubu fẹ́ dín nísìnyí. Tinubu ti rí pé tó àwọn bá fẹ́ jẹ ààrẹ, a gbọ́dọ̀ bá àwọn òkè yẹn ṣe. Tá a bá bá wọn ṣe, a lè débẹ̀. Ẹ wò, nígbà tí bàbá Awólọ́wọ̀ wà, ǹjẹ́ ọmọ Yorùbá débi ààrẹ ibi tí Ọ̀ṣínbàjò wà nísìnyí? Rárá. Ọlá wípé ọlá pé Tinubu bá wọn tò ní Ọ̀ṣínbàjò ṣe lè jẹ́ igbákejì ààrẹ ńsìn.
Ká ní Tinubu ò bá wọn tò, kò bá wọn Haúsá tò ní, ìran Yorùbá ò lè digbákejì nísìn. Therefore, èmi gbà pé kí a bá àwọn tòkè yẹn tò, ó máa da. Kí Yorùbá bá ní ẹgbẹ́ òṣèlú titi wọn, ìgbà yẹn tó lè wúlò ti kọjá. Ìgbà regional state nìyẹn, ìgbà táwa ní region. Nísìnyí a sí ní region unless tó bá já sí wípé a ṣe àtúntò ìwé òfin àbádòfin ilẹ̀ Yorùbá, I mean ilẹ̀ Nàìjíríà, kí a padà sí ọwọ́ ta wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ilẹ̀ Ìgbò kó dá dúró, kí Haúsá kó dá dúró, kí Yorùbá kó dá dúró. Ìgbà yẹn la lè sọ wípé kí ọmọ Yorùbá ní ẹgbẹ́ òṣèlú. Nígbà tá a bá wà ní federal level, tá a bá kọ̀ ní ẹgbẹ́ òṣèlú, ilé wa kan tí máa dún, a lè dún dókè. Nísìnyí, ọ̀rẹ́ mi kan pè mí lọ́sàn-án, ó fi fọ́tò kan wọ̀n mí. Fọ́tò yẹn, wọ́n ya Peter Obi síwájú pé ààrẹ, wọ́n wá ya Sanusi Sule Lamido gẹ́gẹ́ bí igbákejì. Wọ́n sọ fún ọ̀rẹ́ mi pé kí ló dé ṣe ń fi Sanusi Lamido sí? Ó túmọ̀ sí pé àti Ìgbò àti Yorùbá o, àti gbà wípé a lè rí nǹkan pàtàkì mú nínú ààrẹ, àyàfi ká fi ta Haúsá ṣe. Mo wá ń bi ọ̀rẹ́ mi pé nígbà tí ẹ fi Peter Obi ṣe ààrẹ, kí ló dé ṣe mú Yorùbá fi ṣe igbákejì Peter Obi? Wọn ò lè ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n ti gbà pé tóun báyìí tí ì dé òkè tí àwọn Haúsá, a lè rí ṣe.
Ẹ sà.
Kúkúrú èdè ní gẹ̀ẹ́sà.
Mo rí pé tí mi bá ṣìyìn gbọ́ pẹ̀lú àwọn nǹkan tẹ̀ ń sọ yẹn, àti Yorùbá àti Ìgbò, ẹ̀ ń sọ pé kí ló dé tó jẹ́ pé ẹ jẹ́ ká fi Tinubu náà ṣe àpẹẹrẹ ńsìn. Tinubu ni ó ń léwájú jù, tàbí ká sọ pé ẹni táwọn èèyàn ń fojú sí lára jù nínú ẹgbẹ́ òṣèlú APC, pé bóyá ó ṣeé ṣe kó gba tíkẹ́ẹ̀tì primary.
Bẹ́ẹ̀ni.
Ta ni Tinubu fẹ́ lò fún vice náà?
Ẹ sọ pé ọ̀rọ̀ vice running mate, even bẹ́ẹ̀ lẹ́sọ̀ kú ọ̀la wọ́n á yàn yẹn.
No, ibi tí mò ń lọ ni pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn nípa wípé àti Ìgbò àti Yorùbá, pé kí ló dé tó fi jẹ́ pé tá a bá fẹ́ yẹn gbákejì, ó sì jẹ́ pé Haúsá, Haúsá, Haúsá.
Bẹ́ẹ̀ nítorí pé gbogbo
Pé àwa náà ti gbàgbọ́ pé láìsí Haúsá a lọ ibì kankan.
Àlẹ́ yẹn.
Ìgbà wo wá ní mentality yẹn máa tó kú lórí wa? Ìyẹn gan ni nǹkan tá à ń sọ. Ìgbà wo la tó fẹ́ rò pé ó yẹ ká lè dá ṣe nǹkan fúnra wa?
Ẹ sà, bàbá, a kì kò sí rọ́ńbẹ̀, a lè dá ṣe tó bá já sí wípé o federation, federal system yìí láàyè ń lò lọ o, a kò sí ọ̀nà àbáyọ.
But tá a bá fẹ́ máa dá ṣe, tá a bá fẹ́ máa dá ṣe, ọ̀nà wo lè rò pa lè gbà?
Tá a máa dá ṣe, ìyẹn ní pé tó bá já sí pé kí gbogbo ẹ̀yà kún pín.
Kan pín.
Kí ẹ̀yà Haúsá kó dúró, kí Ìgbò kó dúró, kí Haúsá kó dúró.
Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ.
Ìyẹn nìkan bẹ́ẹ̀ni.
Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ.
Kò ṣeé ṣe.
Ẹ ṣe gan ni sà, ẹ já tó fẹ́ lómi láàyè.
Ladies and
Ṣé ẹ rí gbogbo ẹni tó bá ní ọgbọ́n tó ní làákàyè, ẹ gbé ọgbọ́n wá o.
I got my ladies on this.
Yes, Imam Ahmad Rufai Babatunde, wọ́n ní Yakubu Dogara ló fẹ́ lò.
No be my power, say
Lóòótọ́ ni pé àwa ẹ̀yà Yorùbá, tá a bá la fẹ́ mọ̀ dá nǹkan ṣe yàtọ̀ sí Yorùbá Nation tí àwọn ẹ̀yà kan ń béèrè fún, ó túmọ̀ sí pé àti lè dá nǹkan ṣe wa láìsí ẹ̀ Fúlàní Haúsá ń bẹ̀ yóò máa le díẹ̀. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò ẹ kú ètò.
Ọ̀rọ̀ rẹ o.
Àlàáfíà fún yín sá o.
Ah, Akínyẹmí Peter ni.
Ọlọ́run ìṣẹ̀dá.
Akínyẹmí Peter ni.
Tó ẹ kí n tètè bọ́ sí orí ọ̀rọ̀ tí ẹ gbé wá sórí ètò lónìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé ọ̀rọ̀ yẹn, Gáláròyé ṣe gbé àti bí bàbá tó sọ̀rọ̀ yìí.
Hello.
Lọ́wọ́ ẹ ló ṣe ń gbọ́ mi?
Ẹ mo ti ń gbọ́ báyìí, mo ti ń gbọ́ dáadáa.
Ọmọ tí òye ṣàbòsí bí kan, wọ́n ṣàbòsí, ṣe ń gbọ́ mi?
Pé wọ́n ṣàbòsí níbì kan, wọ́n ṣàbòsí níbì kan.
Ìdí tí mo fi ná ṣàbòsí rè, ìdí tí wọ́n fi ṣàbòsí rè, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti ṣàbòsí. Ẹni téèyàn ń bá rìn Tó jẹ́ pé ó mọ̀ pé ó máa nípalára fún un lọ́jọ́ iwájú, kí ló dé tí èèyàn ń bá rìn? Èèyàn ṣé wulẹ̀ fi irú ọ̀rẹ́ yẹn sílẹ̀ kéèyàn má bá rìn mọ́. Bàbá Awólọ́wọ̀ tí ò bá bàbá àwọn Haúsá rìn, ó ní tí wọ́n rí, ó jẹ́ ní títí wọ́n yé wọn. Àwọn bàbá wa náà ló sọ wípé òye làgbà wò. Bóyá bàbá yìí ti wòye nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ló fi wò wípé káwọn má bá wọn pípò ìrìn. Lórílẹ̀ Yorùbá ṣebí.
Àmọ́ tó ṣojú òpó látọ̀dọ̀ Akínyẹmí Peter o, bóyá call kan wọlé ní o, bí kan ní o, ẹ ó tún ti padà wọlé. Ẹ ó yá, à ń gbọ́ dáadáa báyìí.
Ẹ̀hẹ́n, mo ní ṣèbí gbà bàbá Awólọ́wọ̀ ta ni wọn ò bá wọn rìn, tí wọn ò bá wọn Fúlàní rìn, òye ni wọ́n wò ní wọn ò wòye ni wọ́n ti mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú náà fi rò wípé káwọn má bá wọn pípọ̀ rìn. Ìgbà tí bàbá Awólọ́wọ̀ ò bá wọn rìn, ṣùgbọ́n náà ṣe oríṣiríṣi àwọn nǹkan lákòókò kó wà fúláṣí oríṣiríṣi nǹkan. Ìgbà tí wọ́n bá wọn bàbá yẹn, tí wọ́n bá wọn pípọ̀ yẹn rìn, ṣebí gbà yẹn àwọn ọmọ Yorùbá ṣe bá nísinmi. Lóòótọ́, a mọ̀ pé àwa Yorùbá alábòsí, a mọ̀ pé àwa Yorùbá, a mọ̀ wípé wà wọ́ ò dáa, a mọ̀ pé àwa Yorùbá sometimes a máa wùwà tó dáa, bẹ́ẹ̀ la sì wùwà tó dáa. Nínú nǹkan tí mo fi ní wọ́n ṣàbòsí láàrin yẹn nìyẹn. Ṣé wá rí, ẹ jẹ́ ká sọ tòótọ́ fúnra wa. Bí Yorùbá ní party, a ní party, àwọn people ti mọ àwọn tó máa débẹ̀ náà. Àwọn people ti mọ àwọn tó máa débẹ̀. Wọ́n ti play game wọn, wọ́n ti set the trap wọn sílẹ̀. Ẹni tó bá fall sí ló máa fall sí. Ẹ understand? Àwọn people ti play, wọ́n ti play 1 plus 1 àwọn, wọ́n sọ pé two mọ̀, wọ́n ní 1 plus 1 àwọn tàwọn, wọ́n ní 11. They don't give you the analysis. Wọ́n ti fún wa ní gbogbo analysis tó yẹ ká ṣe. Ṣé àlè ní party ní? Báwo la yẹ fẹ́ ní party àlè lẹ́nu ọ̀rọ̀ náà?
Ó yé mi.
Bàbá yìí náà, bàbá tó sọ̀rọ̀ tán ti tán sí, a lè lẹ́nu ọ̀rọ̀ lókè, bẹ́ẹ̀ la ní lẹ́nu ọ̀rọ̀ nsàlẹ̀. Ẹgbọ́n nǹkan tán sọ, wọ́n ní pé gbàtàn wọ́n gbé poster kan wá, wọ́n fi Fúlàní sí lábẹ́. The only thing débi kan mọ̀ mí torí bá tó sọ ọ́ sẹ́ sọ pé mo tún dé tí mo pé ó lè fa kíní, tó lè fa nǹkan, tó lè jẹ́ kí kíní settle ni pé we should go on our own, we should settle it, let everybody. In tó lè gbà kí ọmọ Yorùbá lẹ́nu lókè nìyẹn, because these people are controlling to ruling us. Wọ́n ti ń rule wa tipẹ́ náà. Ṣáà wá sí slave ni? Ṣáà wá ṣẹrú ni? Ṣẹ́rú kí Yorùbá wá ṣẹ́nu ayé ni? Ṣé ní káwọn wá fọbọ́ ni, àbí ṣé wọ́n ní káwọn wá jẹ̀yà nínú ayé ni? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jọ reason yìí now. We are talking about these people are taking us a slavery. Wọ́n ti sún wa dẹrú now. We did not have right to talk in our country again. We don't have right to do whatever you want to do. We don't have right to do if Yorùbá people talk now, wọ́n sọ pé kí wọ́n lọ gbé, kí wọ́n lọ pa. Ìjọ òla tó fẹ́ ṣẹrú dà?
Ó yé mi.
Ìjọ òla tó fẹ́ kúrò nínú oko ẹrú tí gbogbo wa wà tá à ń sọ pé kìíní a lè ní party? Ipa bá ní party, àwọn náà ló máa padà control party ni. I don't hate anybody. Àwọn tó máa padà control party tí Yorùbá bá ní party nìyẹn. They are ready to rule us and they are ready to destroy us.
Ó yé mi.
Wọ́n ti ready láti finish what to call Yorùbá because they don't want us to have a say in that country. Ṣé anísèsì ni wọ́n control gbogbo àwọn kan ta nílẹ̀ Nàìjíríà ni? Anísèsì làwọn ọmọ school wa lọ sí school tí wọ́n ríṣẹ́ ṣe. Anísèsì làwọn náà fún àwọn youth corpers wa, they are giving them ₦33,000, that ₦3,000 that cannot do anything. Anísèsì in our country that a lè dá control FIFA, wọ́n tún cancel ₦5, wọ́n ṣe cancel ₦5, wọ́n cancel ₦1, wọ́n cancel ₦2, wọ́n cancel ₦5. Alàjẹ́ anísèsì ni ìbáwọn ló ń rule wa nínú gbogbo currency wa, nínú gbogbo currency tá à ń lò Nàìjíríà pátápátá, nínú gbogbo currency, ẹyọ kan ní Yorùbá ti yọ, ló ti yọjú ní náà ti fi fọ́tò Yorùbá sí náà. Ẹ wò náà, ṣebí yòókù Fúlàní, Haúsá, Ìgbò ni. Ìjọ ọ̀la tó fẹ́ ṣe yẹn dà?
Ẹ ṣeun, Akínyẹmí Peter.
Ìjọ ọ̀la tó fẹ́ ṣe yẹn dà? Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ àfọ̀ngbá yọ̀gà. The only solution that I know that can solve the problem of that country is to get Yorùbá nation.
Ẹ má jẹ́ fóònù yín ó bọ́lẹ̀, ṣé èsì fóònù lẹ fi ń gbà nǹkan?
No, bó ṣe ń ká mi lára yẹn, mọ̀ bọ́ọ̀rọ̀ yẹn máa ń ká mi lára tẹ́ bá ti gbé wá. These people are ruling us. Wọ́n ti tàn wá tipẹ́tipẹ́, wọ́n tàn wá, tàn wá, tàn wá. Ẹ mọyì Nàìjíríà yìí tó ṣe nínú òyìnbó ni. Ọmọ Yorùbá ní iṣẹ́ tí yóò lè ṣe lórílẹ̀‐èdè ẹ̀, ó bọ́ sílùú mi, ò lọ ṣe. Aláròyè ń tàn wá, Aláròyè ń tàn wá, wọ́n ṣàṣe tọ̀tẹnu wọn. Ibo ni Punch wà? Wọ́n lè ṣàbòsí. Ibo ni Punch wà? Ibo ni Daily newspaper wà? Ibo ni Sunday Punch? Ibo ni Tribune wà? Àwọn náà ṣàbòsí, káwọn náà ṣàbòsí kan sọ tiwọn. Ẹ jẹ́ àsọ tòótọ́, ẹ jẹ́ káwọn náà ṣàbòsí.
Akínyẹmí Peter.
Ṣàbòsí yẹn.
Akínyẹmí Peter.
Bá mi mò ń gbọ́ yín.
Ẹ lọ mú mi.
Ẹ Ní ìbò mímu mi o.
Ẹ lọ mú mi.
Ẹ jẹ́ káwọn yẹn náà bọ́ síta kí wọ́n sọ ti ẹnu wọn, ká sọ tẹnu wọn. Ẹ jẹ́ káwọn Tribune náà bọ́ síta kó sọ pé ṣé àwa náà ò lè ní, ṣáwọn Yorùbá ò lè ní party tí wọ́n lè sọ, nítorí pé kí ni gbogbo àwọn tó ń direct àwọn people yìí, Haúsá Fúlàní ló wà lọ́ndẹ̀, because wọ́n gbé táwọn bá sọ̀rọ̀ táwọn máa bàjẹ́.
Ó yé mi.
Ẹ jẹ́ ká sọ tòótọ́. This country, the only solution is that separate. Hausa go on your own, Fulani go on your own. Yoruba nation is the best answer. That's the temper.
Ok, ẹ ṣeun Akin Peter o, Akin Peter, ẹ ṣeun o.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tó kó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o.
Ẹ ló, ẹ kúrọ̀lẹ́.
Alájì.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kú ẹlẹ́sà, ẹ kú ètò sà.
Bàbá mi, ẹ mà ṣeun.
Ẹ kú gbìyànjú sà.
Ẹ ṣeun o, ẹ bá wa dá sí i.
Ẹ rí àwọn aláròye yẹn náà, ọlọ́run téèyàn máa sọ̀rọ̀ jù sá, torí tọ́lá tí mi táwọn yẹn ti ń kọ́ síbẹ̀ fọ́kàn olóṣèlú. Gbogbo wa náà tá a sáà jẹ́ fáǹsì ẹ̀yin náà, ẹ̀yin Alhaji Hamzat, gbogbo wa náà kálukú ló sáà níbi tí ó bìlọ́ǹgì sí.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n ti ń tọ́.
Bẹ́ẹ̀ ni.
Ibi comment sí àti ń rí tí wọ́n ti ń sọ pé olóṣèlú lẹ̀ nìkan gbá kan o kan.
Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí òye tèmi ni pé ṣe ráwọn aláròye yẹn náà, ó dàbí pé ó níbi tí wọ́n fì sí ni, wọ́n ti fì sẹ́gbẹ̀ẹ́ kan ni. Wọ́n ti àwọn náà ti fì sẹ́gbẹ̀ẹ́ kan ni, bóyá ibi tí wọ́n ń rò pé ó ṣeé ṣe kí ẹgbẹ́ kan tó tí ì ṣe ìdìbò abẹ́lé ti primary ayọ̀ lẹ́yìn ni wọ́n ti máa ń pè tiwọn.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀ bóyá wọ́n wò pé ẹni táwọn yẹn fẹ́ gbé fún, ó ṣeé ṣe kó má bọ́ sẹ́ni yẹn lọ́wọ́ ni.
Ok.
Ẹni gbogbo bí gbogbo ẹ̀ náà ṣe ń lọ sí, àti rí pé tó jẹ́ ààrẹ náà, òun náà sì kò fẹ́ yí àdéhùn. Ó dàbí pé náà ló ti yẹ kó pè wọ́n sí meeting kó tó lọ sí Spain ní lánàá. So lóòótọ́ ìtàn history ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ pé bóyá àwọn Fúlàní yẹn ti ṣe bákan bákan, but àsìkò yìí sì àwọn náà wọ́n lè fẹ́ tún ọmọlúwàbí wọn sí náà. Kò sẹ́ni tí ó máa rí i pé ọmọlúwàbí òun bàjẹ́ nígbà báyìí, ọmọlúwàbí òun bàjẹ́ nígbà báyìí.
Ta ló wù yín kó bọ́ síbẹ̀?
Sẹ́mi tẹ bá fi dídà tèmi, èmi lẹ tó bá pẹ́ lẹ̀ Yorùbá yìí o, tẹ bá fi dídà tèmi, Tinubu ni o.
Ẹ̀hẹ́n, ẹ mọ tó jẹ́ bí léèrè.
Now.
Ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé, ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín sà.
Nígbà táwọn èèyàn sọ pé Aláròyé wọ́n ti fì síbì kan, wọ́n ti fì síbì kan, ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ń sọ, ìgbà tí wọ́n dẹ̀ ń sọ ibi tí wọ́n fì sí, tá a bá ní tanra wa, etí wọ́n ń sọ ni pé, táwọn èèyàn ń sọ ni pé Aláròyé o, wọ́n against Tinubu, àbí? Hello sir.
Hello sir, wọ́n against ta ni?
Mo ní ìtàwọn èèyàn ń sọ ni pé Aláròyé against Tinubu, àbí?
Èmi ò ẹ mọ̀ pé gbogbo ẹ̀yin oníròyìn báyìí.
Hello. Ẹ hello, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa?
Mo ń gbọ́ yín dáadáa sà.
Ok, nǹkan tí mò ń sọ ni pé wọ́n ní àwọn Aláròyé ti fì síbì kan, ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ìtàwọn èèyàn ń sọ nìyẹn.
Wọ́n àdájú náà pẹ̀lú ròyìn yẹn náà.
Ẹ̀hẹ́, máa gbọ́ now. Àwọn èèyàn dẹ̀ ti sọ pé báwọn ṣe rí yẹn o, wọ́n lójú tán fi wò ó ni pé wọ́n ti fì sí ọ̀dọ̀ Yẹmí Ọ̀ṣínbàjò, pé wọ́n like Tinubu làwọn èèyàn ń sọ, àbí?
Bẹ́ẹ̀ ni, wọn like Tinubu ni wọn ẹ psychologically list ní ìròyìn wọn yẹn náà.
Ẹ máa gbọ́, ṣé wá rí ibi tí mo ti wá ń gẹ̀tọ̀ ọ̀rọ̀ tẹ̀ ń sọ ni pé ẹ wo bẹ́ẹ̀ náà ṣe wà ń sìn, ẹ rí pé ẹ fi mi gan ṣàpẹẹrẹ. Tí mo bá jẹ́ blogger tó máa ń bú yàn sìn, ṣé ẹ mọ̀ pé tí mo bá ń bú ẹ̀yin náà máa bá mi bú ni, ẹ̀yin tẹ́ jẹ́ fans mi?
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ kí mo jẹ́ èèyàn, tí n bá jẹ́ èèyàn kan tí ò dáńsì dé pé iṣẹ́ tá a gbé ni kákan máa bú yàn, ṣé ẹ̀ pé tẹ̀ ń tẹ̀lé mi, ẹ máa bá mi bú ẹni yẹn náà ni.
Ẹ but irú kọ̀ọ̀kan tá a bá rí yín pè wọlé báyìí, a sọ fún mi pé bó ṣe ká sọ pé bá tiẹ̀ dá ẹnìyẹn ìbá sì wá dáríjì o.
Irọ́.
Sọ yẹ kémi sọ pé tá a bá fojú wo pé Tinubu ni.
Ẹ sà, ẹ sà, ẹ sà.
Mo wà pẹ̀lú yín.
Ṣé rí n tó mú mi sọ nǹkan tí mò ń sọ yẹn ni pé Ẹ ṣáà máa dúró blogger tó wà tí wọ́n máa ń bá yẹn lórúkọ jẹ́. Ebe ẹni kí gbogbo àwọn fans wọn náà, wọ́n jọ máa ń bá àwọn èèyàn lórúkọ jẹ́ náà ni.
Bẹ́ẹ̀ ni o.
Tí ẹni tí wọ́n ń tẹ̀lé bá ti bẹ̀rẹ̀, tó ń bá ti ń bá yẹn lórúkọ jẹ́, àwọn náà dẹ̀ máa comment, wọ́n dẹ̀ máa tẹ̀lé, wọ́n dẹ̀ máa ṣépè tẹ̀lé.
Èyí kí wọ́n dẹ̀ gan ó pè sákèsí.
Wọn lè ṣe náà. Ibi tí mò ń lọ ni pé nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ti tètè rí i pé olólùfẹ́ Tinubu lẹ́yìn náà. Ẹ ti get lélẹ́yìí tó dẹ̀ jẹ́ pé lélẹ́yìí tó jẹ́ pé kò sí nǹkan tó burú ń bẹ̀.
Mo ń gbọ́ yín sà. Ah, torí ẹ̀ nígbà tẹ́ bí lókè mi sọ fún yín pé tẹ́ bá fi dídà tèmi o. Ẹ mọ̀ pé èmi mo l'opinion mi náà.
Ẹ̀yin lẹ exactly, ẹ ti gbà á.
Ẹ̀yin dẹ̀ l'opinion
Ẹlòmíì lè wọlé sí kó sọ pé à ẹ̀gbọ́n tó pè wọlé lẹ́ẹ̀kan yẹ o, èmi ò tẹ̀lé nǹkan tó sọ o.
So Opinion ni náà.
Oníkálukú pẹ̀lú tiẹ̀. Bẹ́ẹ̀ ni.
But pé kéèyàn wá ní àtọ́ tàbá ní ká fẹ́ sọ pé purely pé Yorùbá lóòótọ́, kálukú lẹ̀ ó níbi tóun náà ó ní bàbá náà níbi tó kù sí náà. Ọ̀dà tẹ bá fẹ́ máa sọ pé Tinubu yìí náà ò dáǹsì, ẹ̀yin náà wo àwọn tó jẹ́ North náà sí, àwọn ọmọ wọn làwọn náà ni wọ́n wọlé House of Rep, wọ́n wọlé House of Senate now. Kí la fẹ́ sọ sí yẹn?
Bẹ́ẹ̀ ni. Ẹ wo.
Èyí tó jẹ́ Ìbàdàn sí, Ìbàdàn ní local government mi ṣe bọ́ mọ Ajímọ̀bí ló wọlé House of Rep. Ògbómọ̀ṣọ́ ń sìn, Ògbómọ̀ṣọ́ ń sìn.
Ọmọ Akálà wọlé. Ọmọ Akálà wọlé.
So ní Delta, ọmọ former governor wọn bẹ̀ ló wọlé. So kí ni ó dáǹsì tá a bá fẹ́ máa sọ pé ẹnìkan ṣe gbá kan, èwo wà lọmọ sanú ọmọ ẹlẹ́dẹ̀ wọn sìn.
Inú mi dùn, ẹ ṣe gan ni. Mo like opinion tí yín tẹ mú wá yẹn. Oníkálukú
Èyí tó wá kú wá jẹ́ pẹ̀lú opinion rẹ̀, èyí tó kú wá jẹ́ Tinubu, ta mọ̀ pé òun lágbára rẹ̀ tún lè ká wọn díẹ̀.
Pẹ̀lú opinion Ok, ìyẹn lójú ti yín.
Kálukú tì síwájú bọ́lọ̀ bá ẹ̀.
Ìyẹn lójú ti yín.
Ìyẹn lójú tèmi.
Ẹ ṣeun.
Agbára Ọ̀ṣínbàjò lè ká wọn, ẹni tó wọ́n fi ṣe tó pàṣẹ tí president dé padà tó yí padà.
Ẹ ṣeun, ẹ jẹ́ àtúgbọ́, ẹ jẹ́ àtúgbọ́ opinion tẹlómi.
Ọlọ́run ní bá ti ń jẹ́ fún wa bàbá.
Àmì sà, ẹ ṣe, mo dúpẹ́ lọ yín o, ẹ ṣe sà.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go. Ẹbí mi kan pé mo lówó. No be my power.
Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí bí a ṣe máa ń ṣe lórí ètò yìí, inú mi máa ń dùn fún kinní kan pé ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ pọ̀ lórí ètò yìí gan. Mo rí pé ẹ máa ń follow mi gan tá a bá ti gbé ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọgbọ́n àti òye dé. Ẹ̀lú, ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kú ọ̀lẹ́ o, ẹ kú ètò.
Ẹ máa ṣeun, ẹ bá wa dá sí i.
Ọlọ́run mọ̀ fi sọ̀rọ̀ ẹ̀ sọ à.
Àmì sà.
Ọlọ́run mọ̀ ní jáyín kò wájú wa.
Àmì bàbá.
Ẹni tẹnugbó bí ọ̀wọ̀.
Àmì sà.
Lọ́rọ̀ àwọn ẹni Ọlọ́run.
Yes, sir.
Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí kọ́nà kó ṣàánú wa. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàrọ̀, òun kálukú ló ń rí ọ̀rọ̀ sọ. Àmọ́ ẹ jẹ́ ká kí Awólọ́wọ̀. Wọ́n ti kán wa, wọ́n ti gbàgbára lọ́wọ́ wa tipẹ́tipẹ́, wọ́n ti sọ wá dọ̀lẹ. Ní ìtorí pé láti ìgbà táwólọ́wọ̀ ti kú, wọ́n ti rí pòun náà lórí ìnara wọn. Kò sẹ́nì kankan tó rí ìnara rí wọn mú ọmọ Yorùbá wọn. Awúsá tẹ̀sí ń wò ó, bó tilẹ̀ kó kéré mọ́, àwọn náà wọ́n láàánú ẹni tó bá láàánú. Èyí tí wọ́n fi lè gbà fún Tinubu láyé ni pé rí pé ọgbọ́n tí ń dá wọn pọ̀ láàánú, àánú àwọn tí ń ṣe kí pé ó nífẹ̀ẹ́ àwọn, ó fẹ́ ráàyè wọlé sáwọn lára ni. Ìwọ tó láàánú àwọn èèyàn rẹ, tó wá lọ láàánú ẹ̀yà mi. Solution kan tó kù tá a ní ni pé ká mọ̀ wọlé sọ pé bàbá ní a dá ètò ìdìbò ti Yorùbá tiwantiwa lẹ̀, kò ní gbé wa dé. Kódà bàbá jáde kúrò nínú ilé, tàbá la bọ́ ìta la bọ́ sí, tàbá padà wọlé inú yàrá la wọ tàbí sitting room padà. Lẹ́yìn pé kó kálukú ká separation ló kù.
Separation.
Wọ́n ti parí game yẹn, game is over. Ẹ wá, game is over. Ọdún ta election time 2023 náà ní solution ó sì wà lórílẹ̀‐èdè yẹn. Lọ́kọ́lẹ̀ lónìí bí mo ṣe ń sọ fún yín, ẹ lọ́kọ́.
2023 yìí.
Tá a lè gbà lọ, bàbá dé Amẹ́ríkà, gbogbo US nǹkan, àwọn ọmọ wọn ti wà bẹ́ẹ̀ mọ́ Fúlàní, àwọn tí Yorùbá ń lọ sẹ́rú, àwọn Fúlàní lọ náwó lọ́hùn, Haúsá lọ náwó lọ́hùn. Gbogbo ibi tá a lè sáré wọ̀, wọ́n ti wà ń bẹ̀. Ṣùgbọ́n àwọn tí yọ kàn ńgbà tó bá kàn wọ́n, àwọn kígbe pé yá ti tó.
Ọ̀rọ̀ lẹ sọ.
Kò sí bọ́ kankan.
Ẹ ṣeun.
Ká pínyà ló kù.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá mi, ẹ ṣe sà.
Ẹgbà bẹ́ẹ̀. Gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tòkó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music new.
Ẹ lọ́ ẹ kúrò lẹ́sà.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Ẹ màmá káàbọ̀ sórí ètò yìí sà.
Yes sir, ẹ kú ètò, ẹ kú sẹ́lù.
Ẹ ṣeun bàbá mi.
Ọlọ́run wa lérè.
Ẹ bá wa dá sí i.
Yeah, ní tí mo kàn ní láti sọ òpọ̀ sir.
Ok.
Ẹ mọ̀, ẹ jẹ́ ká wo sàkún àwọn Yorùbá kan tán rúlù wá láti Lagos. Ogun State náà ti ń wà.
Ibòmí lẹ́yìn mọ̀ tó gbà lọ yìí.
Bẹ́ẹ̀ ni, tó wà lọ́kàn tèmi mo sọ yẹn, mi èrò wa ò lè papọ̀. Gbogbo àwọn tó ti ń rúlù wa, gbogbo àwọn tó ti ń rúlù wa tó jẹ́ Yorùbá yẹn, Ogun State náà ti ń wà. Ẹ jẹ́ kí bàbá náà ṣe é.
Bàbá wo?
Ẹ jẹ́ kí bàbá náà, bàbá Tinubu.
Bàbá Tinubu, opinion ti yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Tinubu, mo tẹ̀lé Tinubu. Ṣé ọmọ ni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kákó lẹ̀ kẹ́tíjọ́ mẹ́lòmínà?
Ṣé bọ́mọ náà ló ṣe bàjọ́?
Bàbá kò ń ṣe Ogun State, Ogun State ní kọ́kọ́ Yorùbá.
Ok, ṣé tẹ̀ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Bẹ́ẹ̀ ni, tí Yorùbá bá Yorùbá lè ṣe, mo tẹ̀lé Yorùbá nation bọ́ bá ṣe ń wò sákun kò lè Yorùbá nation ò lè ṣe é ṣe báyìí sìn, ó máa ṣe é ṣe bọ́. Ẹ jẹ́ kí Tinubu náà ṣe ká tiẹ̀ ohun tí bàbá náà fẹ́ ṣe.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ó ṣe jẹ́ nìyẹn.
Ok, gẹ́gẹ́ bí opinion ti yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni Sadat.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ máa bí tó bọ̀ sá.
Ẹ ṣeun gan ni sà.
Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìde tòkó. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music new Alhaji Àgbà.
Ẹ káalẹ́ o mọ́mì wa, ẹ káalẹ́ mà.
Yes sir. Ẹ kú ètò.
Àwa nìyẹn o mọ́mì, ẹ bá wa dá sí i.
Ọlọ́run á máa ṣe.
Àmì mà.
Ṣe rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ń sọ. Ọlọ́run ní bí aṣẹ́rú Haúsá kú. Pé ká dá òṣèlú tiwa sílẹ̀, ẹ má jẹ́ àtànra àbàjẹ́, irọ́ là irọ́ irọ́ ń parọ́ fúrọ́ ni. Ṣe rí bàbá Awólọ́wọ̀? Bẹ́ẹ̀ ni bàbá Awólọ́wọ̀ tó ti rí wọn, ó ti rí wọn tán ó tó sọ pé òun ò bá wọn ṣe. Tá a bá lè tẹ̀lé lànà tí bàbá yẹn, kí kálukú lọ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí Tinubu ni o, Ọ̀ṣínbàjò ni o, kinní kan ni o. Ṣẹlẹ̀ àwọn tí wọ́n ń bá gbá géèmù tí wọ́n yé wọn o. Wàláì tí wọ́n yé wọn. Wọ́n máa at the end of the day wọ́n á dà wá lágbo sí náà ni. Kò sí nǹkan kan níbi àlè rí anything nídìí ẹ̀. Ó better kí kálukú ó lọ ń lọ. Lọ́dún yìí kò ní jẹ̀mí agbára Ọlọ́run, Yorùbá nation.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Ọlọ́run á dẹ̀ gbà fún wa.
Àmín o.
Á ṣe é ṣe o.
Àmín o.
Ẹ kú ètò.
Ẹ ṣeun mà, ẹ ṣe, mo dúpẹ́ o. Oníkálukú pẹ̀lú èrò ọkàn ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ ló ẹ kúrọ̀lẹ́.
Yeah, hello.
Ẹ kúrọ̀lẹ́ lápá bísà.
Yeah, Rẹ̀mí lórúkọ mi láti US.
Yes sir. Yes sir.
Yeah. Now, ọ̀rọ̀ tó ń lọ, ẹ̀ ń sọ̀rọ̀ nípa àwọn ọ̀kadà tó ń kó kúrò l'Ékòó.
Rárá sà.
Yeah.
Kò ń sọ̀rọ̀ ọ̀kadà, kò ń sọ̀rọ̀ ọ̀kadà là ń sọ.
Oh, okay.
But ẹ lè lo opportunity yẹn náà tẹ bá nìkan tẹ fẹ́ sọ nípa àwọn ọ̀kadà yẹn náà, ẹ lè fi yẹn sọ o.
Yeah, the problem àwọn people yẹn kò ń mi ò rò pé ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ government gangan. Ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó ń operate ọ̀kadà gangan fúnra wọn. Àwọn tó ń ṣiṣẹ́ yẹn legitimately, wọ́n ní responsibility láti fi ẹjọ́ àwọn tí wọ́n mọ̀ pé wọ́n ń ṣiṣẹ́ ibi ní àárín wọn tó dẹ̀ lè kó bá iṣẹ́ òòjọ́ táwọn ń ṣe Fún àwọn tó wà in charge ọ̀kadà. Gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, àwọn èèyàn ń sọ̀rọ̀ láti US, wọ́n ń sọ̀rọ̀ láti system tó wà US, tó wà ní US, tó wà ní London, UK, kò jọ ti Nàìjíríà rárá rárá. A ní database tó jẹ́ pé wọ́n ti lè identify anybody based on bóyá wọ́n ní nọ́mbà tó lè fi irú BVN, gbogbo ẹ̀. Kò ń ṣe gbogbo èèyàn ló ní. How will they be able to identify all these people tó bá ní ẹ̀kọ́ ló máa?
Network yẹn já kúrò.
Ẹ gbà bẹ́ẹ̀.
Hello, ẹ kúrọ̀lẹ́. Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ o, mọ́mi wa.
Oh, mo fẹ́ dá sí ètò yìí ni.
Ẹ ṣeun mà, ẹ bá wa dá sí i.
Yeah. Ṣe rí nǹkan tèmi rí pẹ̀lú ọ̀rọ̀, hello?
Mo ń gbọ́ yín mà.
N tí mo rí pẹ̀lú ọ̀rọ̀ ìbò 2023 yìí, nǹkan tí àwọn Haúsá tó fẹ́ kó happen náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ yẹn. Torí number one, Yorùbá táwa gan pariwo Yorùbá nation, Yorùbá that, Yorùbá this, Yorùbá gangan ni ọ̀tá Yorùbá. Yorùbá ni ọ̀tá Yorùbá.
Ní ọ̀tá Yorùbá.
Bẹ́ẹ̀ ni, tẹ bá máa fi wò ó yí pé Yorùbá wọ́n ti rí wa tán, that's why tó ṣe bẹ̀rẹ̀ sí ní play game tó ń play yìí. Number one, ṣé Tinubu àti Ọ̀ṣínbàjò ṣó yẹ kó lè jáde against ara wọn? That is one. Torí kò yẹ káwọn méjì tẹ̀lé jáde against ara wọn. Tinubu fúnra ẹ̀ lè jókòó kó o pò wọn afọbajẹ, òun ò ní ìdẹ. Ọ̀ṣínbàjò gọ́dẹ̀ lè jókòó kó wò ó yí pé no, it was nowhere to be found kó tó pa òun jáde. Ẹ ti understand pé bàbá yìí ló yẹ kí n bá jáde. But ẹ mọ̀ ní tẹ́fí máa mọ̀ pé Yorùbá lọ̀tá Yorùbá, gbogbo wa ò fẹ́ra wa dénú. Ọ̀ṣínbàjò tó bá tẹ̀lé ronú àtẹ̀yìnwá nígbà tí èèyàn kan nominate ẹ̀ nígbà yẹn, so bàbá gangan afọbajẹ kò lè ronú pé òkè má jẹ́ kí iṣẹ́ ọwọ́ mi tọwọ́ mi bàjẹ́. Ẹ ti understand? So àwọn gbogbo lọ̀tá ara wa, àfi tí àwa gangan tá a bá kọ́kọ́ wò ó pé kí ni problem tá à ń ní. Even tá a bá wọnú ilé tá à ń gbé, Yorùbá méjì tó bá wà níbì kan, ẹ bá rí àwọn Haúsá, ìyá máa máa jẹ púpọ̀ nínú àwọn míì báyìí, èyí tó dáa fún nínú wọn yẹn, wọ́n sì máa máa yíra ká ẹ̀ pé kí ó má wálẹ̀ ni. But àwa bíi kí Yorùbá yẹn kó wálẹ̀ káwa gòkè, nǹkan tó yẹ káwa náà máa bẹ lọ́run pé òkè má jẹ́ kẹ́ni tó wà lókè yìí wálẹ̀ kémi náà gòkè, but àwa fẹ́ kóun wálẹ̀ káwa lè gòkè.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So Yorùbá gangan ní ọ̀tá Yorùbá, àfi kí Ọlọ́run kó kọ́kọ́ help àwa gangan fúnra wa. And again, tá a bá ń wò yí pé òkè tó bá tẹ̀ wá happen náà pé Yorùbá la fẹ́ fà sílẹ̀, everybody ń pariwo bàbá Tinubu, bàbá Tinubu, bàbá Tinubu wo ni? Tá a bá wo bí gbogbo nǹkan ṣe ń lọ yìí náà àbí nǹkan kan, ṣé àwọn tá a nídìí nìyẹn? So tá a bá wo orú Ọ̀ṣínbàjò yẹn pẹ̀lú bóyá rọra, ẹ ti understand? And again, kò ṣe pé Tinubu mo against ẹ̀, but bàbá yìí ti dàgbà, sọ́n farúgbó ṣe wá ni. Mo sọ farúgbó ṣe wá ni, ó yẹ káyìn wo strength wọn, àbí wọn afẹ́kọ̀rọ̀ tiwa náà dàbí ọ̀rọ̀ Yar'Adua. Lóòótọ́ anybody ò mọ̀ gbà tẹ́nibody kọ, but wọn farúgbó ṣe wá. Tẹ́ bá wo bàbá yẹn gan mentally, wọn bàbá ò wà òkè mọ́ like that. Ẹ ti understand? So and again, ṣé a fẹ́ bà ayé àwọn èèyàn jẹ́ lọ forever ni? Ẹ kàn tí ẹ wò ó pé okay, with the little bí tí bàbá yìí ń control pàápàá, kí ni impact bàbá yìí gangan? Ṣé ìlú tí àwọn ọmọ ọ̀ta tó ti lẹ́nu ju àwọn tó ní PhD lọ, tó ń fẹ́ kí ẹni tó ní PhD máa ṣerú ẹni tó ń sọmọ ọ̀ta tí ò ní nǹkan kan, táwọn yẹn la fẹ́ back ni? Àbí ibi tó ti máa value education fún wa?
But tẹ́ bá fojú wo bí gbogbo kíní yẹn ṣe rí, ta lè wá rò pé better lọ́dọ̀ tí yín ni mo ń sọ o?
Tó bá jẹ́ yí pé ok, Yorùbá náà ìfẹ́ kó wá nínú APC, èmi sì believe pé Ọ̀ṣínbàjò yìí better because age sì wà ní side Ọ̀ṣínbàjò and àlàáfíà yìí wà lára ẹ̀ díẹ̀.
For me, no. Kò ń ṣe pé Tẹ̀sí kankan tẹ̀mí fún náà méjèèjì, but
Opinion tí nìyẹn. Ẹ ṣé gan ni.
Èmi nìyẹn sir.
Ẹ ṣé gan ni, àǹtí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé mọ́.
Máyìkúrò, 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 máyìkúrò.
Ẹ màmá kúrò lẹ́kẹ̀dẹ̀kẹ́.
Ẹ káalẹ́ sá o.
Tó.
Ẹ kú ètò.
Ìta tó gbé wá nìyẹn o.
Ẹ kú ètò, Ọlọ́run á máa bá wa fún yín ṣe o.
Àmín o.
Àmọ́ àwọn eléyìí tẹ́ ń gbé wá yìí, ó ti ń fa àlá fáwọn alátàpá bí o. Kéèyàn sùn, kéèyàn máa lálàá nǹkan. Kéèyàn gbọ́.
Aláwo lẹ wá ńlá, aláwo lẹ ńlá ń bẹ̀.
Àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ yìí náà ni kò ń yé wa bí tẹ́ ti máa ń rí i.
Ètò ń ṣẹlẹ̀ ń lù ní.
Torí àlá ilé tó táwọn ńlá yìí, Ọlọ́run nìkan ló máa ṣàánú wa o. Ṣé ẹ rí, Ọlọ́run máa bá wa fún yín ṣe sà.
Àmín.
Ṣé ẹ rí lè tẹ́tú gbé wa lálẹ́ yìí, ó tún ká màmá o gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbàlagbà o.
Wọ́n láwọn aláròye, àwọn èèyàn ní wọ́n ń support Ọ̀ṣínbàjò pé wọ́n like Tinubu. Ojú wo lẹ́yìn fi ṣe ẹ wo fídíò wọn yẹn gbàtà play ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn ní wọ́n support wọ́n, ló dàbí pé wọ́n ń fì sí ọ̀dọ̀ Ọ̀ṣínbàjò, wọ́n like Tinubu. Ojú wo lẹ fi wo fídíò wọn yẹn?
Ẹ sà, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn ni pé èmi náà ti rí fídíò yẹn láàárọ̀ tẹ́lẹ̀. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tèmi rí nínú ọ̀rọ̀ Aláròyé yìí ni pé ǹjẹ́ irú ìsìn ló jẹ́ kó wá máa ta wá lólobó ń pé àwa Yorùbá ò múra?
Ok.
Torí pé tó bá jẹ́ pé irú ìsìn ló jẹ́ kó ta wá lólobó ni, ǹjẹ́ ó ní nǹkan tó wá fẹ́ yí padà láti jẹ́ ká múra ká lè gba nǹkan tá a fẹ́?
Rárá, ó ti late lásìkò tá a wà yìí, ó ti late.
So which means ó níbì kan tó ń fì sí nìyẹn léètọ́. Torí pé tí ò bá níbì kan tó ń fì sí ni, tó bá fẹ́ ta wá lólobó, wọ́n á ti máa ta wá lólobó láti lẹ̀ pé nǹkan tá à ń ṣe yìí o, ibi bá báyìí ló máa já sí o. So irú ìsìn tó bá wá fi ń sọ̀rọ̀, kò ní sẹ́nikẹ́ni tó máa bú wọn.
Ok, pé tó bá gbọ́ ti ń sọrú ẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò ní sẹ́nikẹ́ni tó máa bú wọn báyìí, torí irú ìsìn báyìí, aṣọ ò bọ́ ọmọ yẹ mọ́.
Ọmọ yẹn ti rìn òwò ọjà.
Torí ibi tí mò ń bá ọ̀rọ̀ mi lọ gangan nú ètò tẹ́ ń ṣe lálẹ́ yìí tó ń dùn mọ́ mi ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ wa àti Yorùbá o, àtàwùsá o, àti Ìgbò o, gbogbo wa ti dàbí pé wọ́n da èlùbọ́, wọ́n dà sínú yẹ̀pẹ̀, wọ́n wá dà mọ́ gàrí.
Àwa máa ṣàlẹ́yìn kọ̀ọ̀kan ti dàrú mọ́ra wọn.
So ẹ ṣàtàbà ẹ mọ̀ ìdí ọ̀nà kan tá a lè fi ṣá òun ní bí ká kọ́kọ́ máa yọ àwọn yẹ̀pẹ̀ kúrò ńbẹ̀ náà, ká kọ́kọ́ máa yà bẹ́ẹ̀ òkúta ńlá ńlá la kọ́kọ́ ń rí, òun la lè máa kọ́kọ́ máa rí mú kúrò lórí ẹ̀. Àmọ́ gbẹ̀yìn gbẹ̀yìn sà, tàbá ní káàró lọ káàró bọ̀, tẹ́yìn náà bàbá mi fọgbọ́n àgbàlagbà gbé, ẹ máa rí pé kò ṣeé yọ lọ́tọ̀ọ̀tọ̀.
Ó máa le díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èlùbọ́ àti gàrí.
Ṣé rí Eré tí oníkálukú, ṣe rí eré tí oníkálukú ń sá nípa òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Eré táwa ń sá ìyẹn àwa Yorùbá, àwa ń sáré pé professor, àwa ń sáré pé professor ni wá, àwa ń sáré pé kinní kan kinní kan ni wá, àwa ń sáré pé ká kàwé ká lè sọ̀rọ̀ láwùjọ.
Pé pa a lè fè èbó, a lè fè èbó.
Àmọ́ àwọn Haúsá bẹ́ẹ̀ ni, tá bá ti rí èèyàn kan tá a sọ Yorùbá sí gẹ́gẹ́ bí ẹni tó pè lórí program yìí ń jọ sí, àwọn máa sọ pé dẹ̀ lélẹ̀ jáde, kí ló fẹ́ sọ, kò mọ nǹkan tó fẹ́ sọ. Ẹni tó fẹ́ sọ òyìnbó ló fẹ́ bá sọ̀rọ̀. Ẹni tó bá dẹ̀ fẹ́ sọ òyìnbó fún ẹ, tó bá sí làákàyè lórí tiẹ̀ ńkọ́? Ṣé ń gbọ́ mi sà?
Mò ń gbádùn yín dáadáa, mò ń gbádùn yín dáadáa.
Ibi tí mo wá mọ́rọ̀ mi lọ gangan sí ni pé tá a bá fẹ́ sọ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o, ìsìn kan ló jẹ́ ká máa sọ pé kinní kan kò ṣe kinní kan. Gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká sọ pé òkè o, bàbá Tinubu yìí o, wọ́n ti ṣiṣẹ́ débi tó lè ṣiṣẹ́ dé.
Ọ̀nà owó làwa yìí gan wá fẹ́ wá gbà wá ràn wọ́n lọ́wọ́? Tó bá tiẹ̀ wá débẹ̀, tó bá tiẹ̀ wá fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe, ká wá wò ó pé no, èèyàn tiwa náà tiwa débẹ̀ o. Bí arúgbó mi wà ń bọ̀ nsìn, àti wá ń sáré Yorùbá kan máa wò pé ṣé ìta ti sá fún bàbá Ọbásanjọ́ ń jọ sí tán di president tá a rí nǹkan kan, ṣé ìta sá fún bàbá Tinubu ń jọ sí tán di president tá a rí nǹkan kan. Àmọ́ tá a bá ṣe bẹ́ẹ̀, torí àwọn kíní ọ̀nà tó ń gbà mí ní parọ́ fún yín, gbogbo nǹkan ló fi mọ̀ṣèlú jù wá lọ.
Ìyẹn àwọn Haúsá Fúlàní.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo nǹkan ló fi mọ òṣèlú jù wá lọ. Torí tẹ bá fẹ́ wò dáadáa ń sìn, bàbá Tinubu wọ́n ti gbé APC yìí àbí ANC àbí kí ló ń porúkọ pátì ọ̀wọ́n bàbá Tinubu yìí. Pátì yìí ṣe mọ̀ ń pé kò jẹ́ kán ta gbogbo ẹ̀ tán bẹ́ẹ̀ yẹn fún àwọn Haúsá, torí gbogbo kíní báyìí ọwọ́ àwọn Haúsá pátápátá ló wà. Èèyàn kan péré tí bàbá lè sọ pé àwọn fojú jọ òun náà ló mí ṣoore. Bàbá tó jẹ ọ̀gá àwọn PDP ń sìn, tó jẹ ọ̀gá àwọn pátì bàbá Tinubu yìí ń sìn, ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣebí PDP ló wà.
Kó tó wá.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ káwọn jẹ́ kí ẹgbẹ́ yẹn kó lọ bẹ́ẹ̀ yẹn sà. Tẹ́ bá ń bá mi bá lọ pẹ̀lú ọpọlọ ọmọdé mi.
Ó yé mi, ó yé mi dáadáa.
Torí gbogbo ẹgbẹ́ yẹn ń sìn, wọ́n ti ṣe débi ń pé níbi tó wà yẹn ń sìn yìí o, bí pé bàbá Tinubu kò ṣiṣẹ́ fún wọn ni. Àmọ́ èmi ò gbàdúrà kíṣẹ́ tèmi náà diṣẹ́ oníṣẹ́ o. Torí ẹ̀ mo ṣe ń sọ pé nǹkan tábà wulẹ̀ sọ nọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé àwa tá a jẹ́ Yorùbá ìsìn kọ́ la máa sọ fúnra wa ń bẹ nǹkan tá à ń ṣe yìí dá o àbí nǹkan tá à ń ṣe yìí ò dá o. Àjẹ́ bẹ́ẹ̀ òfò la máa ń bọ̀ ńbẹ̀.
Àwa Àdẹ̀fẹ̀ mọ̀fò.
Ẹ gbà mí gbọ́ sà. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni àwọn Haúsá yìí tó bá ti ń ṣòṣèlú, wọ́n ti mọ bó ṣe ń ṣòṣèlú wọn. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà àwọn lọ́wọ́ à ń bẹ̀ ló ń sọ fún wa. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà àwọn so àdẹ̀ rí nǹkan kan ṣe sí. Nígbà tá a dẹ̀ rí nǹkan kan ṣe sí kínní, so ok, asọpá àti fún bàbá Ọbásanjọ́ láyé, bàbá Ọbásanjọ́ ti jẹ president fọdún 8, ẹ kò sí kinní kan kinní kan. What of tọ́lọ́ bá wá ṣe tí bàbá Tinubu bá dé, tí gbogbo nǹkan bá yàtọ̀ sí bá a ṣe rò ńkọ́?
Ok, a jẹ́ pé
So ẹni tí ò tí ì débẹ̀ kò lè sọ.
Ok, ó yé mi.
Ṣó yé yín sà?
Ó ti yé mi dáadáa.
Ẹni tí ò tí ì débẹ̀ kò lè sọ. Ibi tẹ́mi kàn mú ọ̀rọ̀ mi lọ náà ni pé kó má dàbí pé mò ń gbàsìkò yín àbíkẹ́ gbogbo nǹkan tí mò ń sọ, torí bó ṣe ń ká mi lára.
Mo rí, mo rí.
Ẹni tó pè lẹ́ẹ̀kan tó ń fọwọ́ lu kíní tẹ́ ń sọ pé kí ló ń lu, bó ṣe ń ká èmi náà lára mò ń sọ fún yín yẹn.
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi, ó ti yé mi ni mo ṣe sọ pé opinion oníkálukú oníkálukú ló ní.
So Gbogbo nǹkan tá à ń sọ ń sìn, Yorùbá nation kan o. Bẹ́ẹ̀ ni, Yorùbá nation kan o, a lè rí gbà láàárọ̀ la, a lè rí gbà next year.
Ló ń kálukú.
Pèpè Yorùbá nation kan o, a lè rí gbà next year. So bàtà bá dẹ̀ lè rí Yorùbá nation gbà next year, tá a dẹ̀, hello sir.
Mo ń gbádùn yín, mo ń gbádùn yín.
Hello sir. Bàtà bá lè rí Yorùbá nation gbà next year, tá a dẹ̀ ní bàbá Tinubu tó fẹ́ ṣe president gbòkè, tọ́wọ́n bá tiẹ̀ wọlé o, àwọn òṣèré kókó wà wò ó pókè o, bàbá Tinubu yìí dá o, bàbá Tinubu yìí ò dá o, ẹ jẹ́ káwa gan tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ ń pé sẹ́ àṣeyí tá a lè ṣe.
Kí la wá rò pé ó lè mú solution wá lórí gbogbo ohun tó wá ti jálulẹ̀ báyìí o?
Ẹ sà ṣe rí ọ̀nà kan tẹ́mi mọ̀ tó máa mú solution yẹn wá náà ní pé ẹ jẹ́ àdìbò wa fún bàbá Tinubu. Ibi tó ti dé báyìí nìyẹn, ojú táwa ti fi rí báyìí nìyẹn. Torí gbogbo nǹkan tá à ń sọ yìí ń sìn, Yorùbá nation a lè gbà. Ẹgbẹ́ tá a sọ pé ká dálẹ̀ tó wá jẹ́ ẹgbẹ́ Yorùbá kò lè wọ́ọ̀kì mọ́, pé yẹn ló máa sọ pé òkè ẹgbẹ́ Yorùbá ló ti jáde lé nìyí o, ẹ jẹ́ ká náà sí àwa sókè, ẹ jẹ́ ká lọ gba fọ́ọ̀mù president, kọ́ wá sọ pé nìyẹn ló fẹ́ dìbò fún. Ṣé gbogbo yẹn lè ṣẹlẹ̀ láàárọ̀ làní?
Ọ̀rọ̀ yín ti yé mi, ọ̀rọ̀ yín yé mi. Ẹ ṣe gan ni, ẹ já tún.
Bàbá Tinubu rí, èmi ò jẹ́wọ́.
Àbí o tábà kan wọ́n gbéṣẹ́ fún yín.
Kakọ̀ sọ bẹ́ẹ̀ ni, ká má sọ pé bí apẹ́sẹ̀ kan lọ gbé fún mi tí mo fi ń gbèjà wọn. Àmọ́ ilé tá a rí tí gbogbo ẹ̀ ń lọ bá a ṣe rí bí gbogbo ẹ̀ ṣe lọ lọ́tún ló sì sà, ẹ má jẹ́ àtànra wa. Àfitàwá gègé sẹ́yìn, àwọn tó ń pè tó ń sọ pé ẹ wọ́n máa fi wá gbá bọ́ọ̀lù, ẹ tẹ̀ ká tiẹ̀ gbìyànjú ká tiẹ̀ wòye tá a lè ṣe náà kó tó fi wá gbá bọ́ọ̀lù náà. Àjẹbẹ́ ilẹ̀kẹ̀ má já sílé, ilẹ̀kẹ̀ má já síta, ibì kan náà ló máa padà já sí sá o. So, ẹ máa dé tó bọ̀, àwa ń gbádùn yín sà.
Ẹ ṣe gan ni sà, ẹ ṣeun.
Ladies,
Mo máa fún èèyàn kan sí méjì láàyè sí.
To the SB Life Crew. I got my ladies on this one. Let's go.
Ṣẹ́rí lẹ́yìn àwọn méjèèjì yẹn, á wà múrìn finally lórí ètò.
No be my power, say I buy it.
Ìyẹn ni pé a máa fi pàdé, a tún máa fi sí ọ̀la ọ̀la ọjọ́ Àlàmísì. Bàbá yìí káàsán sá o.
Ẹ rà sà, ẹ kọjá mẹ́ta.
Ìṣẹ́jú 2 péré òun náà lẹ́ni.
Ẹ bá wa dá sí i.
Ok, sà, ẹ kú ètò sà, mo fẹ́ dá sétò náà ní, ẹ ṣe gan. Èmi mo pè yín gbà yẹn tí mo sọ àwọn game àwọn Haúsá yẹn fún yín. Gbogbo àwọn caller tó ń kọ̀ látàárọ̀ yẹn, nonsense náà sọ. Bẹ́ẹ̀ni sà, mo fi ọlọ́ṣẹ́lẹ̀ rí ní ayé àtọ̀run máa fi bọ́lẹ̀ tí ayé máa fi parẹ́. Haúsá ò ní ever surrender or submissive priority or power to nobody. Ṣé ẹ gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín sà.
Mo gbé ìlú wọn, mo gbé Màídúgùrí, mo gbé Bauchi, mo gbé Makwa, mo gbé Makọ, kí náà ti ẹ forúkọ Bauchi, yeah, mo gbé Kano, mo dé gbogbo àwọn ìlú wọn, mo bá wọn ṣe business. Mo dẹ̀ mọrú ìwà tó wà lára Haúsá.
Ìwà tán lè wù.
Mo dẹ̀ mọrú ìwà tó wà lára àwọn kan tó ń pè ní Kèlórí àbí kí ló ń pè wọ́n.
Kàlórì.
So ọ̀tọ̀ wọn, they are all bird of the same feather. Ṣé ẹ rí sà? Wọ́n mọ̀ọ́mọ̀ gbé Ọ̀ṣínbàjò láti counter Tinubu kó lè máa trouble wọn ni. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín lọ́jọ́ yẹn, Àtíkù ò gba fọ́ọ̀mù. Ẹ mọ̀ kẹ́kẹ́ lọ ṣe, wọ́n lọ gba fọ́ọ̀mù fún Jonathan. Ṣé gbogbo ayé á ti rò pé Jonathan náà máa dìbò fún? Ọgbọ́n wùrúkúrú tó fẹ́ lò yẹn náà, inú wọn ló wà o. Ṣé ẹ gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa.
So ọjọ́ tó fẹ́ ṣe primary election yẹn, òun náà wá gbé tí Àtíkù wọlé. Tọ́lẹ̀ wá ní wọ́n ra fọ́ọ̀mù fún Àtíkù, ra fọ́ọ̀mù tó dẹ̀ wọlé ní primary election. Gbogbo wọn, wọ́n ti gang gbogbo kínní yẹn. Ẹ dẹ̀ máa rántí àwọn tó ti ń jáde nínú wọn, wọ́n ti ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan sọ fún wa wípé àwa 40 million people ni wá ní population. Wọ́n dẹ̀ ti ń sọ pé àwọn wọ́n jẹ́ 200, wọ́n jẹ́ kinní kan million ní population. So ìyẹn ó ti fún wa ní a lot of evidence that these people don't want to submissive the power. Wọn ò ní fi ilẹ̀ fún wa rárá. Gbogbo ẹni tó sọ pé Ọ̀ṣínbàjò ni, Tinubu ni, kinní kan ni, irọ́ náà ń pa. Olè politician làwọn náà ń ṣe. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí, ibùdó kí Jésù kó lọ gbé Bible ní Nàìjíríà, kó lọ bá Haúsá contest, ọgbọ́n èrú tí Haúsá máa ṣe tó máa fi defeated ẹ̀, òun náà máa wá fún. Mo fi ọlọ́ṣẹ́ lẹ́rìí ní omi o, kì í sọ̀rọ̀ kínní o.
Ẹ ṣeun.
Ayé ìgbà tí Awólọ́wọ̀ sì bá wọn dù ú nígbà yẹn tán forí gbárí, ó ti kọjá o.
Yes sir.
Tẹ́ ẹ̀ ń gbọ́ mi sà?
Bẹ́ẹ̀ ni bàbá, mo gbádùn yín.
Ayé báyìí, political Haúsá ó ti ní level grade one criminal, grade one criminal, and kì í ṣe àwọn ló impose ẹ̀, Ọbásanjọ́ ló impose kìíní yẹn fún wọn. Òun ló fi ní bàbá ẹ̀ criminal kìíní active nínú lẹ́bí máa rí wọn tán máa kò bọ́ lọ, wọ́n máa attack èèyàn kan, wọ́n assassinate ẹnìkan, wọ́n máa ṣe kìíní kan. Ọbásanjọ́ ló ṣe kìíní yẹn fún wọn. Òun làwọn náà ṣe ń follow step kìíní yẹn. So the only thing, mo fi ọlọ́sẹ̀ lẹ́rìí, the only thing tó lè tú ìlú yẹn ṣe òun ni everybody kúkú separate kan máa lọ lù wọn. Apart from separate, mo fi ọlọ́sẹ̀ lẹ́rìí, Yorùbá wà bí ẹrú ni. Ọlọ́run gbọ́. A máa wà bí ẹrú ni for life.
Ẹ ṣé gan ni sà.
Kò sí nǹkan tá a lè fi defeat wọn. Gbogbo àwọn tó ń sọ pé kíní ìbò àbí kíní kan yẹn, ó lè ní. Kò sí nǹkan ẹyọ kan tó lè gbé wa sà. Ọlọ́run gbọ́.
Ó ti yé mi, mo gbádùn yín dáadáa o.
And sà, mo tún mọ bó ṣe máa ṣe tọ́ba tí Tinubu bá já, tọ́síbàjọ́ bá já, àwọn máa support Yorùbá nation. Mo fi títóbi Ọlọ́run, mo fi ṣe ẹlẹ́rìí, bó ṣe máa rí nìyẹn.
Ah, ok.
Bó ṣe máa rí, bí ọ̀rọ̀ yẹn ṣe máa rí nìyẹn. Wọ́n tí fẹ́ já báyìí. Ẹ mọ̀ pé wọ́n ní gbé wọn ní APC, ẹ gbà bẹ́ẹ̀ àbí?
Ẹni ṣe ẹni wọ́n ní ṣe kí ni?
Wọ́n ní gbé wọn ní primary APC. Ẹni tó fẹ́ gbé ní primary APC, wọ́n tún ti wà ńlẹ̀ fún àwọn Haúsá. Wọ́n tún ti ní logic yẹn kalẹ̀, wọ́n dẹ̀ máa defeat wọn ní primary APC no matter how.
Ok, ẹ ṣé àbá ikú làákàyè.
So wọ́n kàn máa fi wọ́n gba game ni. Ẹ máa bẹ́tẹ̀ lọ sà.
Yes sir, ẹ ṣé gan ni. Ó kọ ẹnìkan tá a máa fún láàyè.
Ladies and gentlemen, you're about to listen to the SB Life Crew. I got my ladies on this one. Let's go.
Ẹ ló, ẹ kúrọ̀ lẹ́ sà, the last caller.
Ẹ kúrò lẹ́ sà.
Ẹ̀yin ni last caller o.
Sà. Yeah, okay.
Ẹ má bínú, kò yẹ kí n dá sí ètò yẹn lálẹ́ because mo busy there, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ẹ sọ point kan sí pé ọ̀rọ̀ àpé ó ti jù.
Ìyẹn èwo nìyẹn?
Pé ọ̀rọ̀ Yorùbá nǹkan kan, pé ọ̀rọ̀ Yorùbá pé bẹ́ẹ̀ ṣe ń wo pé ọ̀rọ̀ àpé ó ti jù, pé nǹkan tẹ́ ń wo yìí kò bá yẹ látúnṣe máa gbà o.
Irọ́, èmi ò sọ bóyá ọ̀rọ̀ kọ́là lẹ gbọ́.
Ok, tòun kọ́lá kan sọ̀rọ̀ tó.
Ẹ kọ́là sọ bẹ́ẹ̀, kọ́là kan sọ bẹ́ẹ̀.
Nǹkan tó mi kàn fẹ́ sọ ni pé wàláì tàláì sún bílẹ̀ àlàzíláwà kò tí jù.
Ok, kò tí jù.
Dáadáa, wàláì, Ọlọ́run bá ń gbọ́. Àtúnṣe wà dáadáa tí àwọn bàbá yẹn bá forí korí. Babangida sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn náà, ó ní tí Yorùbá ò bá múra, wọ́n máa lose ticket yẹn. The same thing tí àwọn èèyàn tó ní làákàyè dáadáa ń sọ ni bàbá yẹn sọ ni pé kí gbogbo wọn forí korí, pé wọ́n mọ èèyàn tó lè win, tó lè face Haúsá nínú àwọn tí wọ́n kóra wọn jọ yẹn, pé bọ̀ tí wọ́n ṣe fẹ́ gbà fúnra wọn yẹn, wọ́n máa lose ẹ̀, pé torí àwọn àgbààgbà north wọn ní ever agree kí power lọ sí south. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá try láti fa ẹnìkan táwọn gẹ́gẹ́ mọ̀ lọ́kàn ara wọn ipò lè win. First person tó wọ́n dárúkọ, ó ní pé kí Tinubu kọ́kọ́ kúrò ní line yẹn náà, pé àwọn tó kù kí wọ́n try láti fa Ọ̀ṣínbàjò kalẹ̀. Ó ní wọ́n respect Ọ̀ṣínbàjò ju any other person lọ nínú wọn. Ṣe rí àwọn èèyàn tán ń pè, àṣírí kan fẹ́ sọ fún yín lálẹ́ yìí, tán ń pè tí wọ́n ń support Tinubu, ẹ lọ wádìí wọn dáadáa. Kọ́ wọ́n mọ̀ pé Tinubu bùjẹ́ bùdànù ni. Àwọn tí wọ́n máa rí bí lobby tí bàbá yẹn bá di president, àwọn náà sòótọ́ ọ̀rọ̀. Àṣírí kan mo yẹn sọ fún yín lálẹ́ yìí, wàláì, mo fi Ọlọ́run, tí Tinubu bá wọlé tó gba ticket yẹn, Haúsá ò lè ever láyé gbé power fún Tinubu. Kò lè win Àtìkù, kò sí bóyá fẹ́ ṣe, kò lè win Àtìkù. Kò sí bóyá fẹ́ ṣe láyé Àtìkù. Èèyàn kan tí Yorùbá ní ó pèlè lórí tó yẹ pé tí wọ́n bá dúró, mo yẹn bá ń sọ̀rọ̀, mi ò mọ̀ sí bàjọ́ rí, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí ìmọ̀ mi tiẹ̀ fẹ́ mọ̀, kò sí nǹkan mo fẹ́ fi mọ̀ rẹ̀ ṣe, ṣùgbọ́n ojú ló mọ tó yọnú ẹ̀gbọ́n mi nà. Bàbá ó wà ń power. Táwùsá bá ṣe nǹkan àṣírí 10, Ọ̀ṣínbàjò máa rí márùn-ún bẹ́ẹ̀ sí pẹ̀lú agbára tó wà lọ́wọ́ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo sọ fún yín. Agbára ẹ̀ wà lọ́wọ́ ẹ̀ láti fi lè ṣàwọn nǹkan kan tó lè fi hàn tó ìrànlọ́wọ́ yẹn lè fi wá láti pé bóyá ó lè win election yẹn because ó wà power now. So báwo lẹni tí ò sí power, tí ò sí lẹ́ni tí tó pé tó bá ní pé kò wọlé, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ẹ yóò ti parọ́ fún yín, kò sí nǹkan tá a fẹ́ ṣe tí 2023 bá dé, kò sí anybody tó máa jagun. Tó bá ń win ni wọ́n máa gba power yẹn, wọ́n á tún rule wa. Kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Ẹ ṣeun gan sir.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pé Tinubu kìíní kankan, ẹ ti mọ nǹkan, ẹ ti mọ the right thing tó yẹ kí everybody ṣe. Òun wà power ń sìn, ó mọ̀ tún, ó mọ̀ sí, ó mọ nǹkan tó lè ṣe láti pé kí power yẹn padà sọ́wọ́ ẹ̀.
All right, sir. Ẹ ṣeun.
À ń pariwo Tinubu, ẹ mọ̀ pé wọ́n lè gbé power fún Tinubu. Everybody wọ́n mọ̀, but wọ́n fẹ́ risk ẹ̀ ni. Nǹkan ẹ̀ risk yẹn, ó máa kó bá wa, á tó dáa padà sẹ́yìn ni, because wọ́n á rule, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí i.
Yes, sir.
Àtìkù máa na Tinubu pa.
Ok, ẹ ṣeun ni, ẹ ṣeun sir. Mo opinion.
Ẹ fún yín lọ́sàn-án kẹ́ má bínú ẹjọ́. Ok, irú PDP kò sí pé Bọ̀dé George òun àti Tinubu rẹ̀, ṣé àwọn yẹn náà fẹ́ vote fún Tinubu? Àtìkù máa lu Tinubu pa gbogbo north and á tó mú díẹ̀ south ń bíbà ẹ̀, because àwọn èèyàn ó gbowó lọ́wọ́ ẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́.
Ẹ ṣe gan ni sir, ẹ ṣe, mo dúpẹ́ sir.
Ok sir, yes sir.
Tó ẹ̀yin yẹn wa, wọ́n ní ọ̀rọ̀ tó bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì. Kó tó di pé mo kúrò lórí ètò, ẹ jẹ́ kí n tún kéde ìkéde kan tí mo mú wá fún yín níbẹ̀rẹ̀ ètò yìí. Ẹ jẹ́ kí n tún mú wá fún yín kí n tó kúrò, torí pé àní lè gba kọ́ kankan mọ́. Ìkéde náà ni pé mo kéde níjẹrin àbí nǹkan bẹ́ẹ̀ lórí ètò yìí pé wọ́n fún mi ní slot kan láti UK. Wọ́n ní wọ́n need àwọn auxiliary nurse 10 ní United Kingdom. Mo wá ń sọ fún yín lọ́jọ́ náà lọ́hùn pé gbogbo owó tó bá ní auxiliary nurse ní family, àbí bóyá auxiliary nurse lẹ́yìn gangan ni, Àbíyàwó yín ló jẹ́ auxiliary nurse, abẹ́ni tó tiẹ̀ jẹ́ nurse gangan tó jẹ́ registered nurse tó lè lọ sí UK láti lọ ṣe auxiliary. Ẹ má gbàgbé o, kò ń ṣọ̀fẹ́ o. Ìwọ tó o mọ̀ pé o máa lè lágbára láti ṣe processing yẹn ni o, torí wọ́n need wọn níbẹ̀ yẹn very very urgent, àmọ́ kò ń ṣọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó pè mí, wọ́n làwọn rò pọ̀ fẹ́ ni. Ìwọ tó bá ti rò pọ̀ fẹ́ ni, ìwọ má wulẹ̀ pè mí o. A máa ń busy díẹ̀, má wulẹ̀ pè mí. Tó bá yẹ kó rò pọ̀ fẹ́ ni, má wulẹ̀ pè o. Now, ẹ wá bá mi sọ fún gbogbo èèyàn, tó bá ṣe pé nurse ní tẹ̀lé fẹ́ tẹ̀lé lọ ṣe auxiliary ní UK, tàbẹ́ yín bá lẹ́ni tó jẹ́ auxiliary nurse lẹ́gbẹ̀ẹ́, tàbẹ́ bá ní auxiliary nurse lábúrò, ní kúkúrú èdè ṣá, wọ́n need auxiliary nurse 10 ní UK. A ti rí mẹ́wẹ̀ẹ̀wá yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n gbàtàn ní kan submit àwọn document wọn, la rí pé márùn nínú wọn, wọ́n làwọn ṣe fẹ́ ṣe international passport àwọn ni. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé bá fẹ́ ṣe passport ń sìn, kó tó ready gan máa tóṣù 3. N tó padà já èèyàn márùn kúrò ńbẹ̀ nìyẹn, ó wá ku àwọn márùn. Nítorí ìdí eléyìí, a tó fi opportunity yẹn síta. Ìwọ tó bá rí pé o fẹ́ lọ sí UK láti lọ ṣe auxiliary, auxiliary nurse ni wọ́n béèrè o. Ẹnìkan lára àwọn tí mò ń sọ yìí, mo ti rẹ́ni tó jẹ́ registered nurse, ṣùgbọ́n nígbà tó rí pé salary tí wọ́n fẹ́ máa fún wọn fún auxiliary yẹn gan, ó rí pé ó pọ̀, ó ló máa lọ ṣe auxiliary ní UK. Ó wá lè débẹ̀ yẹn tán kan upgrade ẹ̀, ṣùgbọ́n auxiliary nurse ni wọ́n béèrè 10. Ibi tí 10 bá ti pé, òun láti máa dá dúró. 10 yẹn ti wá pé tẹ́lẹ̀, ṣùgbọ́n márùn nínú àwọn èèyàn ló jẹ́ pé wọ́n làwọn ṣẹ̀ fẹ́ ṣe passport àwọn ni. Láàyè márùn tó fi sílẹ̀, ó túmọ̀ sí pé èèyàn márùn péré lókùtà tó ń retí báyìí. Kò ń ṣọ̀fẹ́ o. Ìwọ tó bá rò pọ̀ fẹ́ ni, má wulẹ̀ pè mí o. Ṣùgbọ́n àwọn tó bá mọ̀ pé bóyá o lágbára láti ṣe processing yẹn, ẹ pè mí lẹ́yìn ìgbà tí n bá parí program. Bóyá auxiliary, kódà kó jẹ́ pé training tó lọ kó má ju auxiliary lọ, auxiliary náà ni wọ́n wá lọ́hùn. Tó bá dẹ̀ jẹ́ nurse tó mọ̀ pé o lè lọ ṣe auxiliary ní UK, àyè yẹn wà fún wọn náà. Ní kúkúrú èdè, auxiliary nurse 10 ni wọ́n ní ní UK, márùn ti wà ńlẹ̀, ó kù márùn, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, nọ́mbà mi yẹn náà ni mo ti pín sísàlẹ̀ yẹn: +233 578 482 980, +233 578 482 980. Lẹ́ẹ̀kan sí, +233 578 482 980. Quadri Hamzat ló kọ́ mi. Àtúpàdé o tó bá di lọ́la lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, ọ̀rọ̀ tó ń lọ. Ẹ ṣí gan ni, ó dàbọ̀.
Beats from PJ.
Ló la fẹ́ sọ lọ́rọ̀ lẹ́yìn ó ti sùn wá báyìí. Nbọ̀là wa ń lọ, ọmọ Naija people don dey tire.